Orin ìkíni káàbọ̀ ní àwọn tó wà ní abúlé ko Mọ̀sán lábẹ́ àṣẹ Àkóyèyè fi kí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó ń gbẹ́dùn ọkàn ará ìlú ní gbogbo ìgbà, èyí tí a dìbò yàn lẹ́kùn ìdìbò 22 sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Benin, Honorable Kúsọ́ndà Mukaram Ajibade, láti wá sí omi tuntun tuntun lásìkò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ìyálé ilé ti péjọpọ̀ láti gbàlejò ẹni ọ̀wọ̀ náà àti láti fi gbólóhùn ọpẹ́ hàn wípé ohun tí àwọn ń béèrè ó ti wá sí ìmúṣẹ o lágbègbè Àkóyè, ìyẹn ní Mọ̀sán. Ẹ̀tọ́ ni kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn tí wọ́n wà ní agbègbè wọ̀nyí ti sunkún sí ìjọba lọ́rùn gbórí ọwọ́ Honorable Kúsọ́ndà Mukaram Ajibade. Mò ń bọ̀ wá ìjọba tí ò yábọ̀rọ̀ ló mú kí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ọ̀hún tọwọ́ bàpò tó sì ṣe ojúpọ̀ omi yìí tó jẹ́ ṣàtò ìgbàlódé fún gbogbo àwọn tó wà ní agbègbè Mọ̀sán. Lásìkò tí wọ́n fi ìdùnnú wọn hàn, àwọn tí yóò máa lómi ọ̀hún ni wọ́n ṣe lálàyé lójúgbòrò gbogbo àwọn ẹni tí ó wà ní ìkàlẹ̀ nípa bí wọ́n ṣe jẹ àǹfààní ohun tí wọ́n ti ń wá láti ìgbà tí ó ti pẹ́.
Inú ẹni dùn gangan sáà fún wọn torí àti ń gbókìkí ẹ̀dàn àmọ́ kò ìkànnì gangan mọ́ ó kànnì lónìí, iná wa dùn, ayọ̀ wa kún, òkè lọ́wọ́ ìwọ̀n máa lọ.
Député wa kan ṣe yé fún wa lónìí, àwọ̀ ìwọ̀n a máa lọ òkè, wọn kò ní do ní ìrẹ̀lẹ̀.
Te ihun yẹ na bu député wa ṣe ní ihun ìdùnnú ayọ̀ la kú lọ́jẹ́ tí ibi kò bá sómi, àǹfààní kò sí ìlú náà pálípálí. Bí kò bá sómi, kò sáfàní kómi dé lónìí, àǹfààní la kú lówó libi te ìlú àwọn ibà bá nà pẹ́mi gbà mí ẹ̀pọ́n ó bí ẹ ṣe sọ níkẹ́ ẹ̀ ó di lé odò ìdí lóhùn ẹ̀mí ẹ̀ka lọ ipò bẹ́ẹ̀ gbogbo mi ẹ̀sìn náà pẹ̀ ìdọ̀tí pọ̀ nínú ẹ̀. Máa dúpẹ́ lọ́dọ̀ náà bù gidigidi fún ìgbésẹ̀ yẹn gbé ìgbésẹ̀ náà. Wọ́n máa lọ òkè lọ́kọ̀tán ní wálẹ̀. Wọ́n ti sọ ọ̀kàn níkà ibókú ká tó náà wọ́n ń gbọ́ lónìí, wọ́n máa fi ṣèbínà dékẹ̀dékẹ̀ níbi pẹlẹbẹ láti mọ́lẹ̀ jẹ títí nínú ẹ̀dínlákún pé bẹ́ẹ̀ wọ́n máa tẹ̀síwájú títí àfòká ibi wọn yóò yókù pàwátá.
Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́kù ìdìbò 22 tó pa ìlú Ìpòbẹ́ àti tìlú Kẹ́tùpọ̀, Honorable Kúsọ́ndà Mukaram Ajibade, ló ṣe lálàyé bí wọ́n ṣe láti mọ̀ wípé omi ọ̀hún tó di ṣíṣí lónìí ni yóò tún pèsè tìbòmíì tí àǹfààní ńláńlá ilé yìí yóò fi máa kárí ilé kárí oko láwọn ibi tí kò sómi. Honorable Kúsọ́ndà Mukaram Ajibade lẹ́nu ọ̀pá gbòǹgbòǹ wa.
À ń fẹ́ ifú kó yé àwọn èkó ìtì rí sí i pé wọn kó má sọ ìrètí wọn nù. Ọ̀pọ̀ kú ló ti rí, ọ̀pọ̀ kú lè kó ìrí. Donc gbogbo àwọn ikó ìrí náà, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, omi náà á máa dọ́dọ̀ wọn lẹ́sẹsẹ lókànkàn lókànkàn. Kò sì sí omi té lọ́jẹ́ olóyè. Donc olóyè àmì ẹ̀ náà, àwọn náà tọ́ da sí. Donc gbogbo ẹ̀ fún di arugẹ, gbogbo ẹ̀ fún járugẹ náà ni. Mo sì wọ́n ń gba àsìkò yìí ká fún ṣàlàyé fún wọn fọlẹ̀ omi yẹ́ ẹ̀ sí lónìí kò sí ọjẹ́ député lọ sí lónìí lọ́jẹ́ omi náà jẹ́ ọ̀fẹ́ kàn máa pọ́n lọ́fẹ̀ẹ́. Kò rí bẹ́ẹ̀ o. Bóníkan bá sọ fún wọn kẹ́lí député wọ́n ṣe omi ó lè kàn máa pọ́n lọ́fẹ̀ẹ́, wọ́n pọ́n lọ́fẹ̀ẹ́ lónìí. Ẹ kọ́ gbọ́, gbogbo omi yẹn fẹ́ pọ́n lónìí lọ́fẹ̀ẹ́ ni. Àmọ́ ló bá ti di láàárọ̀ ọ̀la, wọ́n sanwó o. Donc bá a kò bá gba owó omi yẹn, akọ́tọ̀ lè ṣèmí yẹn. Donc owó ló ṣe lọ́jẹ́ kó yé gbogbo ìyá ìwà àwọn wọlé bísí, àwọn bàbá ìwà, àwọn ẹgbẹ́ wọn pé ẹ̀ṣẹ́ omi lóòótọ́, a máa pọn mi náà ká sanwó. Ṣé ẹ mọ̀ pé ìgbà mìíràn ń di owó lọ́wọ́ yẹ kí romi náà ìṣòro yà wà yanjú nẹ̀fọ́ kán rí omi náà kó wọlé gbẹ̀ wà. Mo sì tọ́ wá ń sọ lédè français tẹ́lẹ̀ fọ́lẹ́ alẹ́ má ní gbogbo ihun ògbò àmọ́ yẹ kán nomi. Donc bí kò tẹ̀ sí owó lọ fún ni Ọlọ́run sì tẹ̀ ṣòwò, àmọ́ dandan lè kán romi. Omi kò mọ abúyà, omi kò mọ olówó, kò sóni ọfẹ́ jí láàárọ̀ yìí kò ní ṣe hun omi, dandan lè kán rí omi. Donc àwọn etí bí wọ́n ń jó ká ń yọ lónìí, àwọn yóò mi náà kó ikàn, àwọn náà kàn wọ̀ nọ́ọ̀rì.
Gbogbo àwọn obìnrin tó wà ńbẹ̀ náà ló lórí ọ̀fẹ́ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìgbésẹ̀ tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ọ̀hún tí ó gbé, tí kó wa wọn sì láǹfààní láti pọnmi ọ̀fẹ́ láti òwúrọ̀ títí lọ di ọwọ́ alẹ́. Ìrìn àjò wa kúrò ńbẹ̀ láti lọ tààrà sí ìlú kan tí wọ́n ń pè ní Kúdẹ̀rù lábẹ́ àṣẹ ìlú Ìsàbà. Ohun tó ṣẹlẹ̀ kan náà ní ìlú Ìmọ̀sán ló tún wáyé ní Kúdẹ̀rù ọ̀hún tí wọ́n ti ń béèrè ojúpọ̀n omi yìí látìgbà tí ó ti pẹ́. Kúsọ́ndà Mukaram Ajibade dunnú lórí àṣeyọrí ẹ̀ láti dá àwọn ènìyàn mélòó kan lóhùn lórí ìbéèrè wọn tí wọ́n sọ sórí ẹ̀dùn ọkàn ará ìlú, tó sì jẹ́ pé honorable wà létí ìgbọ́ tó sì ń gbọ́ ẹ̀dùn ọkàn wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ajíbádé Kúsọ́ndà tó wá ṣe lálàyé síwájú sí i pé kí gbogbo àwọn tó wà ní Kúdẹ̀rù kí wọ́n mọ̀ pé iṣẹ́ délẹ̀ fáwọn láti ṣe láti rí i pé ṣàtò tiwọn yìí ní ó tún padà bí ti apá àbòmíì. Lásìkò tí àwọn ọmọ ìlú ọ̀hún tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n fi ìdùnnú àti ayọ̀, pàápàá jùlọ àwọn obìnrin tí ó ń lo omi náà lágbègbè yìí, hàn Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé.
À ń jìnnà gan ká máa romi o, à ń ro kaná kótó gan nìkan mọ̀ rin àmọ́ dìsí ayọ̀ wa ti kún báyìí.
Gbogbo ìṣòro wa ó ti di ìpàtẹ́lẹ̀ báyìí, kò mọ́wé yìí. Ìdí àfọdúpẹ́ láwọn débi wa ni.
Níbẹ̀ náà ni olóyè Kùsọ́ndà tó gba ọ̀rọ̀ sọ láti sọ ìgbésẹ̀ akọni tí ó tún gbé fáwọn akẹ́kọ̀ọ́ tó wà ní Ìlẹ̀pà eléyìí tí wọ́n ń jìyà omi lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ fún kàntínní scolaire.
Òní náà nìtọ́ ń gbọ́ fọ́lì iléèwé akọbẹ̀rẹ̀ iléèwé Ìlẹ̀pà kò ní omi. Èmi kò gbọ́ owó tẹ́lẹ̀, àmọ́ pé ń ṣe ń gbọ́ lásìkò yìí, wọn ká gbà fọ́lì omi ti dé Lẹ̀pà lágbára Ọlọ́run. Ẹ ṣe omi sínú iléèwé náà, ẹ ṣe.
Kásùmù Ìṣọ̀lá tí ń jábọ̀ ròyìn fún lè ṣẹ́ta wà nínú ẹ̀ yìí.